Dùgbẹ̀dùgbẹ̀ tó mi yí o. Mi o, mi o, dùgbẹ̀. Mo ní dùgbẹ̀dùgbẹ̀ tó mi yí o. Mi o, mi o, dùgbẹ̀dùgbẹ̀. Níbo ló máa já sí? Níbo ló fẹ́ já sí? Tó bá lọ jábọ́, àpárá lé, àpèrò ọ̀nà. Níbo ló fẹ́ já sí? Níbo ló máa já sí? Tó bá lọ jábọ́, àpárá lé, àpèrò ọ̀nà. Kí ló ń bẹ nínú ẹ̀kú tó ń ṣẹ̀rù bá ní? Kí ló ń bẹ nínú ẹ̀kú tó ń ṣẹ̀rù bá ní? Behind the cloud. Ẹ̀rù jẹjẹ nánà. Behind the cloud. Ọmọdé ń sá kíjokíjo, àgbà ń sá kíjokíjo. Ìlú rogo láìdé sẹlẹ̀ o. Yé odògùn òdìjà. Ìwà ibi lọ́tún lósì, ìwà ibi lọ́tún lósì. Behind the cloud. Lọ́tún lósì. Ọkàn ọmọdé ò balẹ̀ mọ́. Ìwà ibi.
It's no issue. Oh, wo èmi kàn ní kí n wá síbì kan láti cool off ni. Result yẹn, mo ti gbà á.
He who fight and run, run to fight another day. Alágbára máa mèrò bàbá ọ̀lẹ. Ó ti gbàgbé pé ní fẹ́wà kìíní tí ṣògo.
What? Kí lẹ sọ? Níbo ló ti ṣẹlẹ̀? God, ẹ jọ̀ọ́, ẹ bá mi forward address ibẹ̀ yẹn sìn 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 sìn, ẹ jọ̀ọ́. All right, ẹ ṣé.
Detective Tọ́lání, kí ló tún ṣẹlẹ̀?
Emergency kan náà pè mí fún sìn sìn sìn. Officer, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Emergency?
Mò ń bọ̀.
Emergency again? Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Yes, who's that?
Detective Tọ́lání ni, sir.
Please come in. Please come.
Yes, sir. Sure, sir.
Son, hope no problem.
Problem díẹ̀ wá, sir. Mo gba call láti state hospital nsìn pé Detective Fèyí pé ó ní car accident.
Wow.
Yes, sir.
What happened?
I don't know.
Okay, two things I want you to do right away.
Yes, sir.
I want you to immediately get two inspectors with yourself and get the patrol vehicle and proceed to the hospital. Ensure that the detective is responding to treatment. Then two, I want you to apprehend the driver of the vehicle and bring him to the station so that he will come and write his statement.
Ọ̀gá, issue wa ń bẹ̀ yẹn because wọ́n sọ pé mọ́tò tó gbà pé kò dúró, kò dẹ̀ ní plate number.
Again?
Yes, sir.
Wow, that's serious o.
Yes, sir.
So now I will want you immediately to go downstairs, pick two inspectors and proceed to the hospital.
Sir. Okay, sir.
Getting to the hospital, I want you to do two things there.
Yes, sir.
Ensure the doctor is attending to the detective while you and your team are doing everything possible to uncover the hit and run driver.
Yes, sir.
Meanwhile, I also want you to leave a detective behind so that the detective that is under care can be well taken care of, so that we can protect her very well in that clinic. I don't want anything to go wrong.
Yes, sir.
Ensure that you do the proper thing, please.
Yes, sir. Hello.
Hi, ma.
Ẹ káàsán.
Ẹ káàsán, ma.
Ẹ jọ̀ọ́, a gba call ni pé ọ̀kan lára àwọn colleague wa wà níbí báyìí.
Kí lórúkọ wọn, mà?
Detective Fèyí Abanikonda.
Bẹ́ẹ̀ ni, mà. Kò pẹ́ tí wọ́n kúrò bí báyìí. Wọ́n padà rush wọn wá bí báyìí.
Ṣùgbọ́n mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Lọ́wọ́ báyìí, wọ́n wà ní emergency room. Doctor attend sí mama.
Ṣé ó serious díẹ̀ ni?
Kí n má parọ́ fún yín, ó serious díẹ̀ o.
Ṣé ó possible káwa yọjú sí ma?
Doctor attend sí wọn, tó bá ti ṣe tán, màá get back sí yín, sir.
Ẹ lè jókòó.
Ẹ jókòó, sir.
Thanks very much.
Ẹ ṣé.
You're welcome.
Ẹ má bínú pé mo delay yín. Mo ń attend sí one or two things nínú ward ni. Ẹ kú jókòó.
Alright, ẹ pẹ̀lẹ́, Dr. Banji. Dr. Banji, báwo dé lára Detective Fèyí báyìí?
Ah, ó pọ̀ díẹ̀ o. Ó pọ̀ díẹ̀ because mọ́tò tó hit wọn yẹn, ó hit ẹ̀ hard gan gan. In fact, ó sustain internal bleeding.
So ó pọ̀ tó yẹn?
Ah, ó pọ̀ díẹ̀ o, but ẹ má bẹ̀rù, everything is under control. A máa handle ẹ̀. Ẹ fọkàn yín balẹ̀.
Kò sí wàhálà. Doctor, báwo dẹ̀ ni result tó wá gbà ń bí?
Ẹ̀yin náà ẹ̀gbọ́n nǹkan tẹ́ ń sọ látẹnu yín pé ṣé àní ṣé ok tá bá ti gbà pa nínú hospital, ṣé ó fẹ́ wà nínú ọ́fíìsì ń bí ni?
Dr. Banji, ẹ bá wa wo ọ́fíìsì yín dáadáa because mo sure nǹkan tí mò ń sọ.
Gbogbo ọ́fíìsì mi náà lílé, àbí ṣé nǹkan lè wà bí kí n má mọ̀ ni? Kò sí nǹkan kan bí báyìí sẹ́, mi ì lè máa parọ́ fún yín. Kò sí nǹkan tí fẹ́ fi result ṣe. Tó bá wà bí, màá sọ fún yín pé ó wà bí báyìí.
But Dr. Banji, ṣé a lè rí duplicate ni?
Ẹ tá bá dé lab, ó ṣeé ṣe ká rí duplicate. Ó dẹ̀ possible náà pé ká má rí, so mi promise.
Níbo ló wá kú tá a fẹ́ ságbà o? Orí ẹni, orí ẹni, orí ẹni, orí ẹni, orí ẹni, orí ẹni kan lórí kò ní yọ.
Dr. Banji, pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí àti result yẹn tá a rí, ó mú fura dání o. Fún ìdí èyí, àwọn officers wa ò ní wọ́n bí o, nítorí wípé Detective Fèyí ó gbọ́dọ̀ survive ẹ̀.
Definitely, wọ́n máa survive.
Ó ti ẹ̀ gbọ́dọ̀ survive. Apá ti kó jẹ́ kọ́ lóde èèyàn mi tímọ́tímọ́ ni mi tí ẹ lè gbà kí nǹkan ṣe bó ṣe wà.
Ẹ fi ọkàn yín balẹ̀.
Okay.
Ẹ má bẹ̀rù rárá. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí colleagues yìí. She's going to be okay. Ẹ fọkàn yín balẹ̀, ṣe gbọ́.
Behind the cloud.
Ayanti, information ti wà nílẹ̀ o. Yeah, my team ní kí n disseminate information for everybody pé meeting wà lẹ́nu. Yeah, meeting wà lẹ́nu.
Àwọn tí ò wá sínú ọgbà ńkọ́ báyìí?
Ah, ìyẹn rẹ kẹ́mi. Tèmi ni pé kẹ́mi disseminate information as a PRO. Ẹ tó bá wù kó má wà.
No pro, no pro, no pro. Mi ò kú níbi tí mò ń lọ ná.
But Mighty sọ pé zero machinery.
Ẹ wá túmọ̀ sí pé àbùdọ̀ mú weapons kankan dání.
Yes, ìjẹ́ nìyẹn. Ó tún wá sọ pé section 2 in code of conduct la máa lò.
Ó wá túmọ̀ sí pé regalia suspend nìyẹn o.
Sisters, ṣé wà okay?
Ó ti fẹ́ máa sún mi o.
Ó ti fẹ́ máa sún mi náà.
Ha, àná aláàánú ẹ̀ la sì gbọ́ wípé wọ́n pa àwọn kan.
Ẹ wo, any opportunity tí n bá rí, èmi ń jápa kúrò ń rí, wọ́n ń sá lọ o.
Ẹ wo, ọ̀rọ̀ lùi tiẹ̀ sú wa, àfi ká máa gbàdúrà o, àbí kí ni mo sọ?
Kí Ọlọ́run ṣàánú wa ní orílẹ̀-èdè yìí ni, torí pé kò sí ààbò ní orílẹ̀-èdè yìí mọ́.
Sister Lydia ńkọ́?
Àárí.
Oh. Anyway, ẹ bá mi sọ fún wọn tó bá dé pé èmi ti lọ sọ́dọ̀ fada. Tó bá dẹ̀ ṣe ṣe kàn bá mi bẹ̀. Ó yẹ ká jọ lọ ni, ṣe gbọ́? Then ó ṣeé ṣe kí n pẹ́ dé.
Okay. Okay.
All right, ẹ ṣé.
Obìnrin orí bí wọ̀. Ìwà ibi lọ́tún lọ́sí. Ọkùnrin orí bí dé sí.
Ayakoko! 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 Ayakoko!
This is the emergency meeting. Naburi the cabal.
Sọmọ náà ló tó ta felefele nígbà tí black belt bá fẹ́ ṣèpàdé pàjáwìrì.
Ìwọ dúdú. Ìwọ dúdú. Obìnrin fi abẹ́ gba code of conduct lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ mọ consequence ẹ̀.
Wọ ó jẹ́ mọ̀ pé black book of conduct, ẹni tó bá dọ́rú ẹ̀ wò, ọjọ́ 7 ló máa fi yá wò.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tamper mercy with justice. Mercy o justice o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wò ó ṣe pọ̀.
Ìdáhùn mi jà.
Ìbọn wù wáyé.
Ìdáhùn mi jà.
Ìbọn wù wáyé.
Ìdáhùn mi jà.
Ìbọn wù wáyé.
Ojú olóko wú gẹlẹmọ gẹlẹmọ, ojú ọ̀run ṣú.
Gẹ́gẹ́ bí ọmọdé, a lè ṣe ká má hùwà ìpátá. Ṣóyé? But tẹ́ bá lóbìí tó ń wá rere fún yín, àwọn náà máa wá sí ilé Ọlọ́run pé kán jọ̀ọ́, kán bá wọn tọ́ àwọn ọmọ wọn sọ́nà. Sórí ìwọ, ilé ìwé tán rán ẹ, wọ́n rán ẹ kó ba lè dáa fún ẹ lẹ́yìn ọ̀la ni. Káwọn òbí ẹ dẹ̀ lè fi ọwọ́ sọ̀yà pé, "Ah, ọmọ wa nìyí." Ìwọ ò wò pé ó láwọn kankan nínú àwọn ọ̀rẹ́ ẹ tán rí ibi kankan lọ ṣá. Ilé ìwé ni nǹkan tí àwọn òbí ẹ tán lè fi lé ẹ lọ́wọ́ tó máa fi ṣoríire lẹ́yìn ọ̀la. Tán ò bá dẹ̀ fẹjọ́ ẹ sùn, ó túmọ̀ sí pé wọn ò nífẹ̀ẹ́ àbí ọ̀rọ̀ ẹ ó ti sú wọn. Ọkùnrin dẹ̀ ni ẹ́ o. Ìwọ ló yẹ kó ṣe olórí fún ilé yẹn lẹ́yìn ọ̀la. But ẹ̀yìn ọ̀la tá à ń sọ, èní náà láti máa bẹ̀rẹ̀. Tí ìbẹ̀rù Ọlọ́run ò bá dẹ̀ sí ńbẹ̀, kò sí bí ayé ẹ ṣe fẹ́ tò, kò sí o. Ṣọ́rọ̀ mi yé báyìí? And then, sister wa, mummy sọ pé òun jókòó síbi kan. Iṣẹ́ tán ní o lọ kọ́, o ò fojú sí. Jẹ́ n sọ fún ẹ, sórí àwọn ọkùnrin tán wà níta, wọ́n kàn máa tàn ẹ́ nì. Tó bá ti lóyún sí, wọ́n ti já ẹ sílẹ̀. Wọ́n bẹ́ lòmíì lọ. Kò dẹ̀ sí nǹkan kan tó lè ṣe sí. Ẹ̀yìn ọ̀la ẹ dẹ̀ náà ń rò tán ṣe ní ká pè é, ká bá ẹ sọ̀rọ̀. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ tá fẹ́ máa sọ náà ló máa wò. Bí ó ń ṣe ká mọ̀ bá ṣe máa di Ọlọ́run mú. Ìbẹ̀rù Ọlọ́run òun ló máa ń tọ́ni sọ́nà.
Yes, sir.
Nǹkan tí mò ń sọ fún ẹ yìí, mo ò ní láti fi gbogbo ẹnu sọ ọ́ mọ́. Ò ń ṣọmọdé bẹ́ẹ̀ náà mọ́. Ṣọ́rọ̀ yé, ká tó pajú lajú ǹsìn, ilẹ̀ ti ṣú.
Bẹ́ẹ̀ni sir.
Ṣó lè rí obìnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́, tí ò kàwé, ó ti di ìṣòro fọ́kọ ẹ o. Lónìí lọ́la ìjà, lọ́túnla ọkọ ẹ á wá ẹlòmíì. Ṣọ́rọ̀ mi yé?
Bẹ́ẹ̀ni sir.
Tẹ́ bá lóbìí tó nífẹ̀ẹ́ yín dénúdénú, àwọn náà máa wá bí àwọn èèyàn ṣe máa bá wọn bá ọmọ wọn sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti wá sí ìgbà yìí.
Kò ń ṣagbára tèmi náà, but agbára Ọlọ́run. Kí Ọlọ́run kó wọ inú ẹ̀mí yín, kó dẹ̀ sọ yín di ìdùnnú fún àwọn òbí yín.
Àmín, sir.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Yes, sir.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, kó bà lé wa.
Behind the cloud. Dùgbẹ̀ tó mi yí o. Mi o, mi o, dùgbẹ̀. Mo ní dùgbẹ̀dùgbẹ̀ tó mi yí o. Mi o, mi o, dùgbẹ̀dùgbẹ̀. Níbo ló máa já sí? Níbo ló fẹ́ já sí? Tó bá lọ jábọ́, àpárá lé, àpèrò ọ̀nà. Níbo ló fẹ́ já sí? Níbo ló máa já sí? Tó bá lọ jábọ́, àpárá lé, àpèrò ọ̀nà. Kí ló ń bẹ nínú ẹ̀kú tó ń ṣẹ̀rù bá ní? Kí ló ń bẹ nínú ẹ̀kú tó ń ṣẹ̀rù bá ní? Behind the cloud.
Ẹ̀rù jẹjẹ náà